Ìwọ̀n táwọn bá
Bàbá ńlá headline wọn.
Ẹ̀mí gígùn aláfíà tí èèyàn fi ń gbádùn Ọlọ́run àdúgbò fún Ọlọ́run bá bẹ́ẹ̀ ṣe ń yí àwọn Ọlọ́run bá yí àwọn ọmọ tí yàn àtẹ̀yìn àti
Ẹ pè wọ́n, wọn pè wọ́n, wọ́n máa wá.
Ọlọ́run bá tó sọ yín débi lẹ́yìn pẹ̀lú bí ẹjọ́ alhamdulilayi yóò tún wá bá a dá yín padà sí ìlànà láti gbé tẹ̀lé sí alhamdulilayi ọlá iná àti iná ọ̀rọ̀ àmì ọ̀rọ̀ iná àti iná ọ̀tọ́ta ìsọ̀rọ̀ lọ́bìkà wọn nípa ní ẹ̀ṣọ́ àmì àkọ́rọ̀. Nǹkan méjì ló kù ìtókù sí náà lóòótọ́ torí aláàbò àlùkò tí aláàbò afáfún mọ́ ọ̀rọ̀ àdúgbò, àmọ́ tí nǹkan tó o bá ṣẹlẹ̀ àrùn jókòó síbi tá a jókòó sí aṣáájú láti tẹ́lẹ̀. Nítorí ọmọ wa tuntun Abdulazeez Ìṣọ̀lá Olúwa fẹ́ràn mi Abídèmí Bólúwa ti fẹ́ mo bá rí Olúwa Ọlásùpòmí Olúwo òṣè nǹkan tí Ọlálékan tọ́lá fún àwọn àtijọ́ àwọn abẹ́ gba owó kìlọ̀ fún ọmọ náà. Àwọn bàbá wa ṣe fún ọmọ tàwí. Àwọn bàbá ló wù bí dókítà bàbá owó kùn àpá mi ò ní wà ní ìdòdò kí wọ́n gbé máa bá mi lọ́wọ́ tó yẹ bá a ṣe wọ́n. Wọ́n ní pé ní owó yìí pé bí mo ṣe ń báyìí àwọn làwọn ń gbà àwọn tẹ̀lé pé wá gba owó òkùnrin gidi fún ọmọ bí Abdulazeez náà rí pé ní àhà àwọn èèyàn máa ṣe àlejò ní dáadáa. Wọ́n bàbá ní pé ní kódà àwọn gan-an làwọn kọ̀ọ̀kan súnmọ́ níbo owó òkùnrin Abdulazeez tó máa bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá Abdulazeez náà.
Ṣùgbọ́n fìtínà yìí kò sí fọ́lọ́hun ò ṣe lè gbé wá nínú ọmọ. Ẹlẹ́ẹ̀kẹta, áyà ẹlẹ́ẹ̀kẹta tọ́lọ́hun wá fi ń yanjú ẹ̀ díẹ̀ díẹ̀, òun ni pé tá a bá ti rí zina ọmọ tá a ṣe lẹ́sọ̀ọ́ fún ẹni, tá a bá rí mánéèjì, ó lè dọ̀tá ẹni. Ọmọ tó jẹ́ fìtínà, tá a bá mánéèjì ẹ̀ dáadáa, ó lè má di ọ̀tá ẹni. Ẹ̀kọ́ yé dáadáa o. Ọmọ tá a bí tó jọ̀ṣọ́ ní fún wa, olówó, ọlọ́lá, olókìkí, wọ́n pè é mọ́ wa pé bàbá alágbájá ni, yóò sì dọ̀tá rẹ̀ nítorí pé àrí mánéèjì. Ọmọ tó jẹ́ fìtínà kò ní agbìyànjú alówó lé lórí aṣe gbogbo ẹ̀, tá a bá wá tó wá mánéèjì ẹ̀ dáadáa, yóò kàn máa jẹ́ bànújẹ́ ní fún ẹni ni, kò ní tọ̀tà ẹni. Ẹ ti níbi tí mo lọ. Ọlọ́run sọ pé ní inna min àsìyá ìwé lẹ́dínà amanu ní suratu Taghabun, inna min azwajikum wa awladikum aduwwan lakum fahdharuhum. Ọlọ́run ní oúnjẹ nínú lọ́lọ́run sọ, ó ń ṣe gbogbo wọn, nínú àwọn ìyàwó tẹ̀ ń fẹ́ àti nínú àwọn ọmọ tẹ̀ ń bí wọ́n jọ ta yín o. Ọkùnrin tí ò bá gbọ́n ni ò ní rọ̀ fóbìnrin o. Yóò pé èmi ní bá béèrè, èmi ní kinní kan, obìnrin tó lè dà á lágbo ná, tí ó sọ àlámọ̀ rí ọ̀rọ̀ rẹ, tí ó yí padà. Ọlọ́run yóò ń bẹ́nu wọn, ṣùgbọ́n ẹ sọ fóbìnrin náà.